Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ Yorùbá, àwa ọmọ káàárọ̀ òjíire bí. Èmi ọmọ yín náà ni, èmi ọmọ yín Ẹwà Àṣà. Èmi lọmọ olówó òdùrú, ọmọ ajífẹgbẹ́ṣeré, ọmọ ajífọjọ́ gbogbo dáa bí egbin. Ara òru kì í rọ́rọ́, òru ò lóṣó, bẹ́ẹ̀ lòwò lájẹ́, àmọ́ àwí ìmẹ́nu kúrò ní tòwó. Agboolé bàbá tó bí mi lọ́mọ lágboolé Ajíbódù. Bẹ́ẹ̀ sì lèmi lọmọ ọdún lámì, ọdún tó lápẹẹrẹ. Orúkọ tèmi a sì máa jẹ́ Ìtùnú Olúwa ọmọ Àjàlá. Ètò yín kan náà yìí mo mú wá sójú ìwòran yín, ètò yín, ètò wa, ètò Ẹwà Àṣà. Lẹ́yìn ìgbà tí alárinà ti lé ìyàwó náà tó bá ti wá jábọ̀ padà fún àwọn ẹbí ọlọ́mọbìnrin wípé ibi tó yẹ kọ́mọ wọn lè fi kalẹ̀ sí ni, nígbà yìí ni àwọn ẹbí ọlọ́mọbìnrin tí wọ́n wàá lọ jẹ́ o fún àwọn ẹbí ọlọ́mọkùnrin. Ní pẹrẹwu ni ètò mọ̀mí-mọ̀-ọ́ yóò bẹ̀rẹ̀ láàárín ìdílé méjèèjì, èyí ò ìdílé lọ́kọ àti láya, ìdílé ọ̀dọ́mọkùnrin àti ọ̀dọ́mọbìnrin. Ohun tá à ń pè ní ètò mọ̀mí-mọ̀-ọ́ láyé ìgbàanì, ìyẹn láyé àtijọ́, òun ni wípé àwọn òbí méjèèjì àti àwọn ẹbí ọkọ àti ìyàwó wọ́n fẹ́ lọ mọra wọn, wọ́n fẹ́ lọ fojú rinjú bóyá bàbá pàdé ara wa lóde ká lè bá dára wa mọ̀. Ṣùgbọ́n láyé òde òní ńkọ́, a ti sọ di àṣà ìwẹ̀jẹ àti ìwẹ̀mu. Àti ẹ̀fẹ́ mọ̀ bóyá ilé tí ìyàwó ń lọ tàbí ibi tí ọlọ́mọkùnrin wa ti fẹ́ lọ mú ìyàwó wá, a fẹ́ mọ̀ bílé ọ̀hún ti rí. Lẹ́yìn ìgbà tá a bá ṣe ètò mọ̀mí-mọ̀-ọ́ tán láyé àtijọ́, òun la ó tó wá bẹ̀rẹ̀ ètò ìdáná. Nínú ètò ìdáná yìí, ọlọ́mọkùnrin ní àwọn owó kan tí máa ń san fún ọlọ́mọbìnrin. Kí là ń pe irú àwọn owó yìí? Àkọ́kọ́ owó tí ọlọ́mọkùnrin gbọ́dọ̀ san fún ọlọ́mọbìnrin, òun là ń pè ní owó ìṣẹ́gìrì léèkánná. Kí ni Yorùbá ń pè ní owó ìṣẹ́gìrì léèkán? Ní ayé àtijọ́, bí ọlọ́mọkùnrin bá ń bá ọlọ́mọbìnrin sọ̀rọ̀ ìfẹ́, a ó rí i pé àwọn ìyá wa bí wọ́n ti ń fọwọ́ lọ́ irun ni wọ́n ò mọ̀ fọwọ́ lọ́ etí, bẹ́ẹ̀ ni wọ́n ò tún mọ̀ fọwọ́ ṣẹ́ ògìrì léèkánná. Fún ìdí èyí, owó wípé kí èékánná wọn má bàa jẹ mọ́gìrì tán o, òun ni owó àkọ́kọ́. Owó ìṣẹ́gìrì léèkánná yìí, òun ni owó àkọ́kọ́ tí ọlọ́mọkùnrin máa ń san fún ọlọ́mọbìnrin. Lẹ́yìn èyí ni owó ìjọ́hẹn, èyí tí ṣe owó ẹlẹ́ẹ̀kejì tí ọlọ́mọkùnrin ó san fún ọlọ́mọbìnrin. Kí ni Yorùbá ń pè ní owó ìjọ́hẹn? Ìjọ́hẹn túmọ̀ sí wípé owó mo gbọ́, mo gbà, nítorí wípé ọlọ́mọbìnrin lè gbọ́ àmọ́ kó má gbà. Ṣùgbọ́n tí ọlọ́mọbìnrin bá ti gbọ́ tó sì ti gbà, èyí ò ní wípé ó ti gbà láti ṣe aya lọ́dẹ̀dẹ̀ ọlọ́mọkùnrin. Òun ni owó ẹlẹ́ẹ̀kejì tí ṣe owó ìjọ́hẹn tí ọlọ́mọkùnrin ó san fún ọlọ́mọbìnrin. Lẹ́yìn ìgbà tí ọlọ́mọkùnrin bá ti san owó ìjọ́hẹn àti owó ìṣẹ́gìrì léèkánná, nígbà náà ni àwọn ẹbí ọlọ́mọbìnrin ni wọ́n ó kọ gbogbo ẹrù ìdáná tí àwọn ẹbí ọkọ rà láti wá fẹ́yàwó. Láyé òde òní bákan náà, a sì tún ń ra ẹrù ìdáná o, ṣùgbọ́n ó kàn yàtọ̀ sí bá a ṣe máa ń ṣe láyé àtijọ́. Lẹ́yìn eléyìí ni ìgbéyàwó wa bẹ̀rẹ̀ ní pẹrẹwu láàárín lọ́kọ àti láyà. Ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ. Èmi ni wọ́n máa wá, ẹ̀yin náà sì ni wọ́n mọ̀ bá. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Kó tó tún dìgbà mìíràn tá a tún máa pàdé, ó dìgbà.